Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Oyè nílùú Ìbàdàn, baálẹ̀ Ṣáṣá ni Ádámọ̀ Olùbàdàn ló sọ bẹ́ẹ̀. Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, ó mà ti wọ́gilé ipò Ṣeríkí Ṣáṣá tuntun ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé o, lẹ́yìn tó ní ipò náà kò ní gbòǹgbò nínú ìwé òfin oyè jíjẹ nílẹ̀ Ìbàdàn. Ọ̀rọ̀ yìí mà ló jẹyọ nínú ìpàdé ìgbìmọ̀ ìlú tó wáyé ní ààfin Olúbàdàn tó wà ní Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn. Ìròyìn ní Ṣeríkí Ṣáṣá náà òun ni alága ẹgbẹ́ àwọn Àrèwá ní ìpínlẹ̀ 17 tó wà ní gúúsù Nàìjíríà ṣáájú ìpapòdà rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí a mọ̀ gbọ́, ẹ̀yìn ikú ọkùnrin náà, ó nígbìmọ̀ àwọn tó ń ṣàkóso Ṣáṣá ọ̀hún ó ní wọ́n mọ̀ kéde ọmọ rẹ̀ Ahmed Haruna, tí ọ̀pọ̀ mọ̀ sí Shiroma, gẹ́gẹ́ bí Ṣeríkí Ṣáṣá láì jẹ́ kí Olúbàdàn mọ̀ sí i. Lẹ́yìn náà òun ni agbẹnusọ Olúbàdàn Gbẹ́ngà Ayọ̀adé ó mọ̀ ló mọ̀ sọ nínú àtẹ̀jáde kan pé olóyè Akíndé Àjàní Amusa òun nìkan ni Olúbàdàn dámọ̀ gẹ́gẹ́ bí baálẹ̀ Ṣáṣá ní Akínyẹlé o. Àtẹ̀jáde náà ni a fẹ́ kí aráàlú mọ̀ pé abẹ́ baálẹ̀ Ṣáṣá òun ni gbogbo àwọn tó ń gbé ní Ṣáṣá òun ni wọ́n mọ̀ wà. Nítorí náà ó ṣe pàtàkì, bẹ́ẹ̀ ló ṣe kókó láti bu iyì tó mọ̀ tọ́ sí i kí wọ́n sì máa tẹ̀lé àṣẹ rẹ̀. A kò ní gbà kí ẹnikẹ́ni tàpá sí àṣẹ rẹ̀. Ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, ó ti fi ọwọ́ pa idà Olúbàdàn lójú nìyẹn. Ọ̀kan lára àwọn olóyè ilẹ̀ Ìbàdàn, àmọ́ tí kò fẹ́ kí orúkọ rẹ̀ léde, ó mà sọ pé òótọ́ ni Olúbàdàn.